Ọkọ̀ 11 jóná bí táǹkà epo ṣe gbaná ní ìpínlẹ̀ Èkó. Àjọ tó mójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Lagos State Emergency Management Agency, LASEMA, ti fìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀pọ̀ àwọn ènìyàn ló há sínú ìjàmbá iná tí táǹkà agbépo méjì kan ṣe tí ó ṣe gbiná ní ìpínlẹ̀ náà. Ní agbègbè Costain ní ìjàmbá náà ti wáyé ní alẹ́ Ọjọ́bọ̀, ọjọ́ 12 oṣù kẹwàá ọdún 2023. Ọ̀gá àgbà àjọ LASEMA, Dókítà Olúwafẹ́mi Dámilọ́lá, nínú àtẹ̀jáde kan tó fi léde ní ọ̀kan nínú àwọn táǹkà náà ló fẹ́ gun afárá Costain ọ̀hún kó tó padà sẹ́yìn. Ó ṣàlàyé pé bí ọkọ̀ ọ̀hún ṣe ń padà sẹ́yìn ló kọlu táǹkà míì tí ó sì bẹ̀rẹ̀ sí kọlu àwọn ọkọ̀ mìíràn lọ kó tó di pé ó gbaná. Lẹ́yìn eléyìí ní gbogbo àwọn ọkọ̀ tó wà ńbẹ̀ ni wọ́n sọná dorin tí gbogbo ẹ̀ ń pariwo, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í jóná, tí àwọn èèyàn sì ń pariwo níbẹ̀. Ó ní bí a ṣe ń kó ìròyìn yìí jọ láwọn ò tí ì lè fìdí iye àwọn ènìyàn tó há sínú ìjàmbá náà múlẹ̀ báyìí. Ó ní àmọ́ ọkọ̀ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni ó jóná di eérú níbẹ̀, pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ̀ ńláńlá tó jẹ́ pé wọ́n kó ẹrù eléyìí táwọn ò tí ì mọ̀rú ẹrù tó wà nínú ẹ̀. Ọ̀gá àgbà àjọ panápaná ti Èkó òun náà fi àtẹ̀jáde tirẹ̀ síta nínú eléyìí tó ṣàlàyé pé àwọn ti lọ pa iná ọ̀hún láti àná, tí àwọn sì ti ń gbìyànjú láti kó àwọn ọkọ̀ tó jóná kúrò ní àárín ọ̀nà kí àwọn ọkọ̀ tó bá ń kọjá kán lè ní àǹfààní láti rìn. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.